Ní láti wà ní àwọn ìlú.
Kí ni tó dá ṣàlàyé, kí ló ṣẹlẹ̀? Kí ni tó ṣẹlẹ̀?
Bàbá Gbadé àti Bọ́lá, mo fẹ́ káwọn méjì kan kú.
Kí ni ẹ̀mí ẹni méjì?
Bẹ́ẹ̀ ni.
Bẹ́ẹ̀ ló dájú tó ni. Kí ni wọ́n lè ṣe fún ẹ tó fẹ́ gbẹ̀mí ẹ̀mí ẹni méjì?
Bàbá, mi ò ní gbà sẹ́ ẹ̀, àní mi ò ní gbà.
Ẹ tó fẹ́ gbà òye mi, àní kí ni wọ́n ṣe fún ẹ gangan gangan? Kí ni wọ́n ṣe fún ẹ tó fẹ́ gbẹ̀mí wọn?
Bàbá, ṣe rí Gbadé ọkọ mi, Bọ́lá ọ̀rẹ́ mi, mo wá bá àwọn méjì papọ̀.
Ìkà nìyẹn. Ṣé torí pé o bá àwọn méjèèjì nínú ilé ló ṣe fẹ́ wá gbẹ̀mí wọn? Ṣé èèyàn bẹ́ èèyàn méjì papọ̀ ni? Látàyè báyìí láti máa bá ẹni méjì kan jókòó kan máa sọ̀rọ̀. Ìdí ẹ̀ ló ṣe fẹ́ pa wọ́n. Àìkà nìyẹn. Èmi ẹ̀ parọ́ èèyàn bẹ́ẹ̀.
Bàbá, ṣé kò yé yín ni?
Irú èwo?
Ṣé yín náà ẹ̀ já sí tó yé mi? Bàbá yín náà ṣà ń ṣerú ẹ̀. Àní mo bá wọn papọ̀ ní sẹ́, mo bá wọn papọ̀. Ẹ wò, ṣe rí Gbadé yẹn, tó bá ní ọkùnrin já síbẹ̀. Dóònà kò lówó lọ́wọ́, kò ṣe pé hands náà lọ títí. Bó ṣe rí Gbadé, ha, ó máa ń tẹ́ mi lọ́rùn gan ni.
Ayé o.
Gbogbo ibi tọkùnrin mi ò lè fọwọ́ kàn lára mi, gbogbo ẹ̀ ló máa bá mi massage, tó máa touch, tó tí mi ní feel anything. Bàbá, ẹ já sí náà, bẹ́ẹ̀ ni òṣèré ẹ̀yìn. Ó good gan. Mo kàn like ẹ̀ fún gbogbo nǹkan tó máa ń ṣe yẹn lọ. Bí mo ṣe wá sọ fún ọ̀rẹ́ mi Bọ́lá òṣì yẹn rádaràda yẹn. Ah, Gbadé yẹn ó good gan. Ó ṣe gbá ó ṣàwò. Bí mo kàn ṣe lọ ká ọ̀rẹ́ mi pẹ̀lú ẹ̀ nìyẹn.
Ẹ ẹ wo, ìwọ ló fà á. Lóòótọ́ ní tí àwọn méjèèjì ṣe fún ẹ ó burú o, àmọ́ ìwọ ló fà á. Gẹ́gẹ́ bí obìnrin, o ní láti kó ẹnu ẹ ní ìjánu. Ọ̀pọ̀lọpọ̀ ìyàwó láàrin ilé kọjú sí mi kọjú sí ẹ náà ti ṣe bẹ́ẹ̀ tí wọ́n ti sọ̀kọ wọn nà nítorí gbogbo ohun tó ń sọ yìí náà ni, nítorí pé wọn ò lè kó ẹnu wọn níjànú. Bí tá a bá ti ń gbé iṣẹ́ ẹ̀gúsí lọ́wọ́ àbí tá a bá gbé jọ ní ṣàlàyé ọ̀rọ̀ fúnra ẹ̀ náà, sọ bàbá bílíkì lè pọ̀, bàbá bílíkì jẹ́ nsùn, òun ní mú orun kùn mí. Ẹni tí bí ó sì rí kí bàbá bílíkì ó yíra padà, bí wọ́n ṣe ń gbọ́kọ̀ ara wọn. Ìwọ ló kó tó kù díẹ̀ káàtó. Ìwọ mọ̀ pé gbogbo téèyàn bá ń jẹ láyé, èèyàn fìdí ẹ̀ hàn yàn. Gbogbo ibi tí nǹkan èèyàn bá dùn sí, tó bá sodo sí, àìmú èèyàn débẹ̀, àìlànà agbárí ẹni ká ṣàlàyé fún wọn. Òòrí ẹdí òfin bí kòkòrò wà ọmọ tiẹ̀, ọmọ bíbí inú ẹ̀ ló pa abalẹ̀ lórí nù. À ń bọ̀ tìbọ̀ tí ènìyàn bó bá jẹ́lé iná ó mú dúkù mẹ́rin náà ni ó ṣojú fẹ́ ló ṣe báyìí. Bọ́ọ̀ bá lè gba àjẹkù kó máa tọ́jú nǹkan rẹ lọ, ó tún wá bí ẹlòmíì tó lè dọ́gba dé tó tún lè ṣe. Èmi ìgbẹ̀mí èèyàn o.
Ẹgbẹ́ mi wọ́n kò ṣe fún àwọn méjèèjì. Ìwọ ló kàn sí ẹ̀ fún mi kan kí lọ́ọ́ fi kàn án méjì rárá kó kú dànù. Ikú ẹjọ́, bàbá ẹ ṣàánú mi, bàbá ẹ jọ̀ọ́.
Mo ní mi ò ń pààyàn, mi ò lè pààyàn, ìlé gbẹ̀mí èèyàn. Iṣẹ́ tá a rán mi kí n wo èèyàn ní kókó kò fẹ́ ní lárí, kò fẹ́ dé èèyàn kábẹ́ ká owó àjẹ́ kúrò, àbọ̀wọ́ èmìrè kúrò, àbọ̀wọ́ àwọn ẹ̀ka kúrò, tàbí ká lànà ayọ̀ fún ohun tí mo lè ṣe nu. Àmọ́ kọ́ pààyàn mo lè ń ṣe o.
Ànígbàdé yìí sí mi, mo rọ̀ kádà tó ń gùn yẹn fún un. Èmi mo ra aṣọ sí lọ́rùn, mo ra everything sí lọ́rùn. Ẹni wọ́n máa wọ̀rẹ́ mi burúkú òṣì Bọ́lá yẹn, ilé mi ló ń gbé o. Oúnjẹ ta ló ń jẹ tó mo tún wá lọ fọ bẹ́ẹ̀ ń jẹ mí lẹ́yìn. À bàbá mi ò ní gbà. Ẹ bá mi wá nǹkan bó tiẹ̀
Wo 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 wo, bọ́ọ̀ bá jáde, ọba jẹ́ pé ó fẹ́ wùn bí kó o jókòó, kó o máa gún àgbo àbí kó o máa gún ọṣẹ, mo lè fún wọn láyè. Àbí mi lè ṣe bí ìgbàdé ǹdí kò kẹ́rù ẹ̀ ọ̀dà bọ́ọ̀ bá ṣe tán kó o máa lọ.
Tọ́jú wọn dáadáa, kẹ́ take care wọn. Èmi ti fẹ́ máa lọlé.
Lọ́bọ̀.
Ilé mi, of course.
Ilé? Ọ̀gá mi ó jáde nílé ìlú rọ̀ yìí, ó pé lọ́mọbìnrin jáde ni. Ìgbà tó máa padà, ẹ wá ń bá làbọ̀ ara, ẹ wá sọ pé ẹ wọlé. Ah, bọ̀dá, àyìn lájọsùn kí ló fi mọ́ bá wa.
Ẹ try láti understand me. Mo kàn assist ẹ ni. Mo ṣèrànlọ́wọ́ fún ni, mi fi nǹkan kan ṣe.
Ọkú ibi là á sùn kí ló fi mọ́ tọ́gá mi fi jí bá wa tó jí tọmọbìnrin yóò jí òpè péńpéń, ó wà máa lọlé pé báyìí báyìí o.
Time ti lọ, wọ́n ti ń retí mi lémi ní màá sùn ta. Mo ní láti máa lọ. Ṣé ti gbọ́?
Ẹ ti sọ ilé.
Mo ní láti máa lọ ilé.
Ọkọ àtẹjọ́ kò láti sùn, ẹ máa sùn kí máa wò báyìí. Ẹ máa sùn, ẹ wá oorun tẹ́ ẹ bá yẹ wá.
Mi lè jókòó, ẹ jọ̀ọ́, ẹ jẹ́ máa lọ, ẹ jẹ́ máa lọ, ẹ jọ̀ọ́. Ẹ wo time, for God's sake.
Máa sùn kí máa wọ̀ ibi nílé ìmọ̀dé bá wa.
God. Ẹ wo time ẹ ní màá sùn ta. Mo kàn assist ẹ ni.
ATM tó ń darúkọ, àmọ́ bí tó bá dé, àmọ́ alpha, àmọ́ omega kankan ní jájà ti kan.
Ìṣọ̀lá, ATM yẹn gan-an ló jẹ́ kí n máa kọrin. O ò ní believe pé lánàá alánàá yìí, òun fúnra rẹ̀ ló gbé mọ́tò ara rẹ̀ tó wá fi drop mi sílé mi. Honestly speaking, kò tún wá drop mi nìkan, ó tún wá bọ́lẹ̀, ó tún wá bá mi, ó tún dè mí lọ́wọ́ mo understand, mo feel ẹ̀. So bó ṣe dè mí lọ́wọ́ mú yẹn báyìí, ó tún wá súnmọ́ mi, ó tún wá hug mi, tó jẹ́ pé ẹnu wa bá fẹ́ máa kanra wọn. You understand?
Alabi, I swear, sórí naturally tí wọ́n bá ń naṣẹ́ obìnrin, tó bá fi lè mú kí obìnrin yẹn wá drop bọ̀bọ̀ yẹn lé, tó tún fún ara ẹ̀ bọ́lẹ̀ láti wá hold ẹ̀, tó appreciate ẹ̀, ó ti wọlé. Gbàmú yẹn sọ fún ẹ, ó wá kò sí ọ lọ́wọ́ láti wá ṣe homework ẹ perfectly. Tó bá ṣe kúrò ní class tó padà sílé, kó kò tètè ṣe assignment ẹ, kó má bàa ní problem ní class níjọ́ kejì. Bẹ̀rẹ̀ ìdán ẹ̀ straight lórí ẹ̀. Idea tí màá fẹ́ fún ẹ ní wípé, ṣé o mọ àwọn concept tó ti ń lò tó ti fi mú mọ́ra, bíi pé ọtí tó máa ń mu yìí ò dáa, ó rẹra ẹ sílẹ̀, kò ní jẹ́ kó wà responsible. Ṣùgbọ́n tí wọ́n máa wù ẹ́ bẹ́ni tó dáa láì máa pé ò dáa rárá. Idán tó fẹ́ lé eré tó fẹ́ sá ní tiẹ̀, á rò pé you are the best person, á rò pé you are the worst person. Tó gbogbo àtàwọn àánú ààfin àbàjẹ́ wàwà ò dáa, but àdáǹgbòrò ó yẹ kó ti já sí. So ń sìn wá ṣiṣẹ́ dáadáa, wọ́n máa penetrate ẹ̀, máa ṣe lọ, má ṣe kíní yẹn mọ́ o, má mú mọ́ o. Ó lè gbé dáná pé ní sódà bá lọ yín ṣe báyà, ah, má mú mi láìkẹ́ mi náà mú. Ṣe mọ̀ pé ọmọ gbọ́dọ̀ a máa ń ṣáǹtì wa, a máa ń mú. But wá ti dọ́dọ̀ ẹ̀, má tẹ̀jẹ̀ kó rùn kó fi gbogbo nǹkan sára. O kì í mu sìgá, o kì í mu ọtí, gbogbo nǹkan tó máa fi mú mọ́lẹ̀ nìyẹn. Wọ́n ti ṣe báyẹn báyìí, wàá gba ATM lórí, gba ATM bíi 16, o lè gba Mastercard, American Express, Argentina Express, gbogbo ilé la máa ń lò gbàgbà wà ní Dublin, London yẹn la máa fi ń gbàwó lórí rí. Ṣé o ti yẹ? Wàá gbà bí márùn-ún, ṣé o understand mi? Gbà mú sọ fún ẹ. Ó dàbí pé fóònù ẹ̀ ń ring, vibration ló gbé sí ni. Sọ̀rọ̀ tán kó jẹ́ kí wọ́n fún ẹ gbogbo data ẹ̀ brain ẹ̀.
Inú mi ti dùn jù ní mo tiẹ̀ ti gbàgbé ẹ̀.
Gbégbégbé bá sọ̀rọ̀.
Hello.
Hello, Alabi. Àbíkẹ́ ló ń sọ̀rọ̀.
Àbíkẹ́. I'm fine.
Mo kàn fẹ́ mọ program ẹ lọ́la ni. Mo fẹ́ invite ẹ over wá sí ọ̀dọ̀ mi kó wá jẹ lunch. So mo á ní kí n béèrè how far. Is it alright?
Kí ló ń fẹ́ fún mi ní lunch?
Kí ló ń ṣe náà? Iṣẹ́ tó gbà for the next one year nìyẹn. Sọ fún wípé o ti gbọ́. Pick up.
Lunch. Lunch, lunch. Anyway, mo ti gbọ́, mo ti gbọ́.
Alright, okay. Okay. Màá bẹ prepare delicious food.
Mo ti gbọ́. Yeah, thank you. I'll make it.
Alright, okay. O ṣé. Mama expect ẹ. Bye.
Have a wonderful day.
Ṣé o ti rí, o ti wà admitted. Gbogbo ìgbà tó ti ń try láti wá admission lórí JAMB tó ń gé ẹ gé ẹ, ọdún yìí ti jẹ́ tiẹ̀ nìyẹn, o ti wà admitted. Ìgbà tí wọ́n bá gba 270 something over 400 or tó gba 315 over 400, o ti graduate. Tí ń sì pé pack ẹrù ẹ, ṣe everything, kó wá hostel tó máa wọ̀, sanwó school ẹ, kó dẹ̀ bẹ̀rẹ̀ lecture straight. Anytime tó bá ní ìdọ̀pọ̀lọ, máa bọ̀ lágbólé, a máa fún ẹ, wàá dẹ̀ máa lò bọ̀. Kó jẹ́ kó rí ẹ pé má gbà bọ̀dé, Alábí, má gbà bọ̀dé. Wá gbọ́, Ọlọ́run ti gbà.
Irọ́, fún mi náà, fún mi lálàkọ́kọ́. Ọlọ́run ti gbà fún mi o.
Fún wa, selfish interest. Ọlọ́run ti gbà fún wa o.
Kí wọ́n á ní gbogbo jẹ́lẹ̀jẹ̀lẹ̀ tó kó lé mi lọ́wọ́? Owó yóò lè corrupt mi. Àbúrò bó lè corrupt owó lélẹ̀. Gẹ́gẹ́ bó ṣe ń ròyìn ọmọ Àbíkẹ́ tó ṣe rí ẹ, àbí ṣe bó ń lo kówó yìí fún ẹ, ó wá yọ ẹsẹ̀ lẹ fún mi, ó sọ pé ó fún mi lówó, sówó lélẹ̀ tó fún mi.
Bàbá ẹ̀.
Ọmọ ẹ̀.
Bàbá Àlàbí, ṣe rí, mo ní kí n má rush ẹ̀ ní, kí n má ké gìrì, kára máa rí jẹ díẹ̀ díẹ̀ díẹ̀.
Ọ̀dẹ̀ ni ẹ. Wo, àwọn àgbà náà pòwe kan, wọ́n ní tẹ́yẹ bá jẹ lẹ́yẹ máa gbé fò. Whatever the bird eat, it take it to fly. Kò yé ẹ. Ó dà, sọ fún mi nsìn, ṣé irú Àbíkẹ́ yẹn nsìn, ṣé ó jẹ́ permanent fún ẹ? Permanent kọ́. Wo, kì í ṣe permanent rárá. Ọmọtọ́lá ni permanent. So ríru àwọn yẹn, temporary ni wọ́n. Tó bá ti jẹ́ àyàyàyàyàyàyà, tó bá ti wà òkè, bóyá o bẹ̀lẹ̀ fún díẹ̀ àbó bẹ̀lẹ̀ fún mídù, tó bá wá mújà wá lọ́jọ́ iwájú, wá yá dànù kúrò lọ́dọ̀ ẹ̀. So yẹ báyìí, ọ̀dẹ ni wọ́. Òyìnbó ló sọ lópòwe, òyìnbó ní whereby a tailor that bend down his head like this is know what he's sewing. Tailor tó dorí kodò, òun ló máa ń tó ràn. Ìwọ tó ń lọ sọ́dọ̀ wọn ló máa mọ, ó máa mọ nǹkan tó máa ṣe. Tó yẹ báyìí, ó dáa, jẹ́ kí n sọ kíní kan fún ẹ. So ríru àwọn yẹn, tó bá dọ́dọ̀ wọn, wàá máa hu àwọn ìwà méjì kan. Ọ̀rọ̀ tí wọ́n ń ṣe pé wọ́n ń lonú méjì, ń lonú kan, má lonú kan pẹ̀lú wọn o, lonú méjì. Bó ṣe máa ṣe rèé o, tó bá wà pẹ̀lú wọn, wàá ṣe bí ẹrú. Tó bá tún yá, wàá tún ṣe bí ọkùnrin.
Ẹrú, ọkùnrin, kò yé mi.
Kò lè yí ẹ nígbà tó o dá sí ó kéré. You are under training. Jẹ́ ń já ẹ sí dáadáa kó lè yí ẹ. Now, sórí bí ẹrú tó máa ṣe ni pé tó bá wà nulẹ̀ pẹ̀lú wọn, tó bá ní kó sùn, wàá sùn. Tó bá yí ẹ, wàá yí. Tó bá tẹ̀, wàá tẹ̀. Tó bá gà ẹ, wàá gà. Gbogbo tó bá ń ṣe fún ẹgbàá yẹn, wàá máa sí, wàá máa pẹ́pẹ́ fún, wàá máa wà pẹ́pẹ́ fún, wàá máa wà. Tó bá ti dárọ̀ ọjọ́ kejì báyìí, wàá wá dìde bí ọmọkùnrin, wàá ṣe báyìí. Àdìá, ibi tó gbé báàgì ẹ sí yẹn ò dáa, ó lè kówó bẹ́ẹ̀. Tó bá ti ń wà nínú mọ́tò, máa ṣí báàgì ẹ dáadáa. Wàá máa bẹ̀ sí fún àwọn advice nípa life ẹ̀, wàá máa fún ní àwọn advice. Tó bá wọṣọ kan díà, bó ṣe wọ́ yìí ti dẹ́lẹ̀, bó ṣe ṣe yìí ti fò sókè, tó náà dẹ̀ ti ń rí bó ṣe wá pé, ah, èèyàn ló nífẹ̀ẹ́ òun báyìí, tó ń tọ́ sọ́nà báyìí. Nípa báyìí, wàá ti gba gbogbo ọkàn ẹ̀, gbogbo ayé ẹ̀ báyìí, á kó gbogbo ẹ̀ lé lọ́wọ́. Má káyé tiẹ̀ fún un kò yí. Ooo, whenever you do like that, don't do like that o. Tó bá ti gbá yí ẹ̀ fún ẹ, tó kó wọ́n má rí láì léwu, jẹ́ kó ń rí láì léwu. Bó ṣe rí láì léwu yẹn, wàá máa jẹyọ̀, wàá máa jẹyọ̀. Tó bá ti ń jẹyọ̀ yẹn, a máa ṣe kíni? A máa circulate sọ́dọ̀ èmi bàbá ẹ̀, a máa circulate sọ́dọ̀ èmi bàbá ẹ̀. Ẹ́ ohun tí ò yí àwọn òbí mi nìyẹn. A máa sọ pé kọ́mọ mi dàgbà, kí n kó ra mọ́tò, kó kọ́lé fún mi, kó ṣe kíni kan fún mi. No, no. Nípa báyìí, wọ́n á máa fẹ́ pé ẹ kó máa ṣẹ̀ṣẹ̀ máa wà pẹ̀lú àwọn kan, kó ṣẹ̀ṣẹ̀ máa wà pẹ̀lú àwọn kan. Sórí tó bá kó obìnrin mílíọ̀nù wọ́ bíi, mo mọ̀ pé ìgbádùn mílíọ̀nù ni màá jẹ. Máa kó wọn bó ṣe wù ẹ́, máa jẹyọ̀ bó ṣe wù ẹ́. Mo mọ̀ pé ó máa sákúlẹ̀ sáré mi náà. Sóyí ẹ báyìí. Sórí àwọn òbí tí wọ́n ń ṣe bẹ́ẹ̀ yẹn, wọ́n ń lé ire dànù lára wọn. Kán jẹ́ kó máa jaculate, kó ṣe dáadáa. Sóyí ẹ báyìí. Ẹ mo wà pẹ̀lú ẹ. Tó bá dẹ̀ ti ń ṣẹlẹ̀ bẹ́ẹ̀, kó máa rántí bàbá.
Bàbá ẹ̀.
Ọmọ ẹ̀.
Bàbá ẹ̀.
Ọmọ ẹ̀.
Bàbá Àlàbí.
Bàbá Àlàbí èsìkọlù.
Daddy.
Báwo ni ṣé? Ẹ jọ, ó kù kíní kan tó máa ṣe fún mi. Ọkàn ẹ máa ń fún gbogbo ìgbà ni. Mo ní kó bá mi get àwọn picture kan tó tóbi, kó yà kó tóbi bíi portrait, ẹ kó jẹ́ bíi oríṣi méjì, ẹ ó máa bọ̀ dáadáa. Ìkan máa wà mẹ́ tó máa ní bíi kọ́mẹ̀. Gbogbo ọmọge tó bá fẹ́ tiẹ̀ fẹ́ ṣèṣì wọnú bíi tó bá ti rí kọ́mẹ̀ ẹ báyìí, wọ́n á já dànù ni. Àkékè kan dẹ̀ wà kó dẹ̀ ní kọ́mì kọ́mì yẹn á jẹ́ ti Àlàbí tó bá ń bọ̀, wọ́n ti rí kọ́mì yẹn á kọ́kọ́ fẹnu gún kọ́mì yẹn.
Màá kó gbogbo ẹ̀ wá.
Thank you very much.
Ẹ ṣé sà.
Fọ́tò tiẹ̀ mo fẹ́ lẹ̀ yìí, fọ́tò tọ̀dọ̀ tiẹ̀ ni mo fẹ́ lẹ̀ yìí. Ẹ à sẹ́yìn ó ti sùn, ó ti wò ó, ẹ sùn lọ́rìn ní ẹ wò ó kó tó jí ìrọ̀lẹ́ ọ̀túnla tó máa jí wa. Tó bá ti ń bọ̀, tó bá fẹ́ gbé ti bí yẹn wọlé, yàrá tọ̀dọ̀ mi ni mo gbé èyí tàkọ́kọ́ tí ó ẹlẹ́ẹ̀kejì kò mọ̀ bí yàrá tọ̀dọ̀ ẹ ló máa gbà lọ. Torí ibẹ̀ ni mo ju olóorun ti bí sí, ó máa sùn dọ̀túnla, ìrọ̀lẹ́ ọ̀túnla ló tó máa jí. Ẹ máa ti parí gbogbo ètò òní mo fẹ́ lẹ̀ yìí. Ok. Daddy. Darling! Káàbọ̀, báwo ni? Sọ̀rọ̀ òkè. Àwọn mo dẹ̀ lára lánàá mo lọ wá, àná ni mo dẹ̀ pé wá. Ẹ́ táwọn tó lélẹ̀ ó lọ́lẹ́ ọlọ́mọ ni. Gbogbo ilé. Ẹrù yìí pọ̀ èmi nìkan.
Ẹ kúlẹ̀ o. Ìyàwó mi.
Ọmọ ẹ̀.
Ìyàwó mi.
Ọmọ ẹ̀ ayàyà.
Kí ló ṣẹlẹ̀? Ṣé wàá pa? Ṣé wàá pa ló ṣẹlẹ̀?
Pẹ̀lẹ́, ìyá wa ti bínú pé mo pẹ́ dé. Ibi tí mo wà jìnnà, mo ní láti gbé cab kí n ṣáà lè meet up. Ìyàwó mi, ṣé o ti jẹun?
Rárá, òun náà mo ń sọ fún wàá jẹun o.
Daddy, àní ẹ má fura yín wàhálà, omi ti tó mi, omi.
Tàtàlà kó jẹun, kó jẹun, ilé ẹ ló wà.
Ilé ẹ ló wà.
Wọ́n lè wọ ilé ẹnu wa.
Yes, come in.
Wàhálà fún ẹ, fọkàn rẹ balẹ̀.
Níbi jẹun.
Daddy, kí ló dé? Kí ló ṣẹlẹ̀?
Ara mi ò yá, wọn wá ń kí wa ni.
Daddy, ta ló wá kí yín?
Àwọn wá kí wa ni.
Àwọn pictures mi tí ó wà níbà yẹn kọ́ sà.
Ṣé fọ́tò? Fọ́tò a fẹ́ lẹ fọ́tò ṣọ́ọ̀ṣì mọ́ ibẹ̀ la fi sí gbogbo ẹ̀ kúrò.
Àwọn wo làwọn?
Oríṣiríṣi. Bàbá, àwọn wèrè wo lélẹ̀? Ta ló làwọn pictures yìí?
Ó dàpọ̀ mọ́ra wọn ni.
Wèrè wọlé ẹ̀ sára ògiri yìí.
Ẹ́ ta ni wèrè nínú ilé mi? Ó lọ ṣíwó ló ń sọ̀rọ̀ lọ.
Bàbá, wàhálà ẹ̀ lè kú rẹ bẹ́ẹ̀ ṣe wà yẹn.
Ó dàpọ̀ mọ́ra wọn.
Ó dàpọ̀ mọ́ra wọn. Ẹ̀ dẹ̀ ní ṣahun tó dájẹ́. Ẹ̀ẹ́ ìwọ Àlàbí, oúnjẹ epo mi, oúnjẹ ata mi, mò ń fún ẹ ní iyọ̀ mi jẹ, ó tún wá ń ṣe orí burúkú nínú ilé pẹ̀lú bàbá ẹ̀. Ní èní yìí, àti ìwọ àti bàbá ẹ̀, ẹ máa mọ̀ pé ẹran tá a fà báyìí tí ọjà òun ló ń jẹ náà mọ̀. Wá ṣe àlàyé àwọn pictures yìí fún mi. Ta ló làwọn eléyìí? Wẹ́rẹ́wẹ́rẹ́ lè sáré ògiri. Ta ló yẹ? Ó dàpọ̀. Ẹ ní ṣoríire bàbá. Bàbá ẹ̀ ní kúre. Picture eléyìí ó dàpọ̀ bàbá.
Ẹ wo bàbá.
Bàbá picture yìí dàpọ̀.
Irú nǹkan tẹ̀ ń jẹ láyé yìí.
Bàbá Picture ó dàpọ̀ àbí?
ẹ ti ń jẹ bọ̀.
Bàbá picture eléyìí ó dàpọ̀. Ẹ ní sùúrù, ẹ ní sùúrù, ẹ ní sùúrù.
Ẹ má pa! Ẹ má pa ọ́! Ẹ má pa! Yeah! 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 Bàbá! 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 Bàbá yé! Bàbá! Yeah!
Ìyá ń bèjì. Ká tó róṣù mélòó sí i wá bímọ. Wo ó jẹ́ ṣe kí á mọ̀ pé.
Ṣáàgó ń búgbó ìwọ náà ń kọ.
Tèmi, wo bí mo ṣe wà yìí, ká fi ẹnu adákẹ́ lọ̀rọ̀ tèmi yìí o. Ṣòtìrí tẹ́lẹ̀tẹ́lẹ̀ ni mo ṣakọ pé kúkúrú ni mo fẹ́, gígùn sísanra, ṣùgbọ́n lọ́wọ́ tí mo wà yìí, tí n bá rí ọkùnrin kan tó lòun fẹ́ fẹ́ mi bí mo ṣe wà yìí, ọmọ ìyá kò sí ìgbéyàwó o. Mo máa kó délẹ̀ lọ́la.
Ọlọ́run máa ṣe o, Ọlọ́run dúpẹ́. Ẹ́ ó fọ́ ni.
Mo fọ́ ni.
Ṣé wọ́n yẹ kó lọ́lé ọkùnrin?
Ayé àtijọ́ là ń tẹ́ pé là ń tẹ̀ bàtí kíní o, tó bá gbọ́ gbégbègbè tó bá tètè gbé, wọ́n gbèrè àṣẹ́kù lé ẹni.
How are you?
Sweetheart.
Báwo ni?
Báwo ni?
Pẹ̀lẹ́. Mo ti ní kó o má máa gbé kinní wá gún mi mọ́. Ibi tó o bá wà máa wá bá àwọn ọmọ mi ń bẹ̀. Ṣé wọn ò dẹ́ láàmú?
Àtọ̀.
Wọ́n ń sọ̀rọ̀.
Yes.
Kí ná wí?
Àrẹ̀mú.
Mi ò mọ̀ yín rí o.
Àrẹ̀mú, èmi Àdùkẹ́ ni.
O dẹ̀ fọwọ́ gún àyà, ó fọwọ́ gún àyà mi Àdùkẹ́, o fẹ́ dáyà ẹ lu ni. Mo ní mi ò mọ̀ ẹ́ rí.
A mọ̀ pé omi pé Àrẹ̀mú ló fún ẹ lóyún. Ọ̀dàlẹ̀ ọ̀rẹ́ ni ẹ, ilé ọ̀rẹ́ máa dá fún ẹ.
Bẹ́ẹ̀ni burúkú ẹ sànjọ́, ó dẹ̀ ń pariwo ọ̀dàlẹ̀ ọ̀rẹ́, ọ̀dàlẹ̀ ọ̀rẹ́. Ṣé bí wọ́n ló sọ pé egungun ni? Ẹni tó dẹ̀ believe pé Ọlọ́run lè sọ egungun di ẹran, ó mú wá gé ní báṣíbáṣí, ó wá ń jẹ, ìwọ wá ń sọ pé ọ̀dàlẹ̀ ọ̀rẹ́, ìwọ gángan ni òlójútì.
O ò ní sorí burúkú, ìbànújẹ́ ò ní dé bá ẹ. Mo ti sọ fún ẹ pé àwọn ọ̀rẹ́ tó yẹ kí ìwọ máa bá rìn àwọn rèé. Ìwọ Àdùkẹ́, ṣó tán? Mo sọ fún ẹ lọ́jọ́ kìíní àná, mo lọ́lọ́run jẹ̀dá lọ, Ọlọ́run jẹ̀dá lọ, ó jẹ́ èèyàn lọ. Èmi rèé, èmi ta rò pé kò lè pàgọ́ tọ́lọ́run wò tó lè ṣe miracle thing, tó ń pàfọ́ọ̀mù oríṣiríṣi àwọn nǹkan táwọn èèyàn lè fojú rí. This is me. Mo ti gbọ́ gbogbo òròyìn ayé ẹ. Mo sọ fún ẹ, mo ní bọ̀bọ́ tó ń bá rìn yìí, jìgólò ní, jìgólò ni ó máa gún ẹ, á gún gbogbo ayé ẹ pa, kò sí nǹkan kan tó ní jù bẹ́ẹ̀ lọ. Ṣé kò gún ẹ pa? Kò gún pa. Wọ́n sọ títí títí, wọ́n ní street tó ń gbé òótọ́ ẹni tó ń débẹ̀ mọ́, ó ti yẹ̀yẹ́ ń bẹ̀, ẹ ti túká, gbogbo ọ̀rọ̀ yín ti dàrú. Òun rèé, èmi tó ń wò yìí, dọ́ọ̀nù ni mí ládùúgbò yìí, dọ́ọ̀nù ni mí, wọ́n respect mi bàjẹ́, béèrè mi láti junction.
Wọ́n á ti máa ọmọ kékeré tó ṣẹ̀ṣẹ̀ bí amú ẹ débi tí mò ń gbé ìyẹn lé mi bọ́lọ̀ ṣe ṣayé mi ni wòran.
Àrẹ̀mú, mi ní báyìí kì í ṣe second wife.
Níbo?
Ó tutù jù, ó tutù tó wọ́n lè yẹ wàá lọ́ọ̀dọ́ inú ẹ̀ lé inú mi lé èèyàn náà fẹ́ jẹ́ second wife ọmọ wọ́n lè pa ẹ́ toyúntoyún.
My dear, òun náà ni mo sọ fún pé kò ṣe bí.
Wo bí?
Láti èní lọ ní wọnú ilé mi.
Wo bí kò tí ẹ ń ṣàtẹ̀ní lọ, òun ṣàtẹ̀ní lọ tó ti yẹ. Ohun tó máa sọ fún bó ṣe wà yìí ni pé tí ò bá ì tí ì fún lóúnjẹ tẹ́lẹ̀, jẹ́ kó lọ sí kitchen, má jẹ́ kó wọ kitchen mi, ìwọ lọ sí kitchen kó o lọ wá oúnjẹ wá fún, kó o jẹ́ kó jẹ́ sórí bíi tèdè nínú ọlá ńlá tọ́lọ́run ṣe fún mi, òun ló ti máa fún ẹ lóúnjẹ lẹ́yìn tó bá ti jẹun tán. Má jẹ́ n rí ẹ ń lé mi mọ́, bí ò sí bẹ́ẹ̀ máa fi Òǹdó hàn ẹ́, máa fi ọmọ bíi tí mo ti bá máa fi hàn ẹ́. Thank you. I told you. I told you. Ọlọ́run jèèyàn lọ.
Àrẹ̀mú.
Ee ee, bọ́dà rẹ̀ mú o fẹ́ dúró jẹun, o ò lójú tí wàá bá mi.
Ìwọ Ọlọ́run, ṣé mi ti wá gbóúnjẹ alẹ́ mi fúnlọ́pọ̀ jẹ wá?
Bàbẹ́.
Ọmọ ẹ̀.
Bàbẹ́.
Ẹ mi ò mọ àwọn o.
Bàbẹ́ ẹ̀, Àbíkẹ́ nìyẹn tí mo sunlé ẹ̀ mọ́jú.
Ẹ̀yin rèé, so sudden, so sudden, ẹ ti bá mi lójijì ta. Ẹ̀yin rèé, Olúwa o, Olúwa, mo mà dúpẹ́ o, mo mà dúpẹ́ o. Àbíkẹ́ tí wọ́n ti ń sọ láti jọ wá wá mi, ó bá mi nílé lójijì. Olúwa ó ti pẹ́ tá a ti ń retí yín, ó ti pẹ́. Sẹ́rí, ẹ̀yin ni talk of the house yìí ní gbogbo ìgbà báyìí. Ọ̀rọ̀ yìí la máa ń sọ gbogbo ìgbà. Ó ní ẹ máa wá, mo ní ẹ ṣé wọ́n á wá báyìí, ṣé wọ́n á wá báyìí? Ẹ̀dẹ̀ tó wá wá náà, ẹ̀yin ni mo rí gẹ́gẹ́ bó ṣe ròyìn yín gan-an bẹ́ẹ̀ lẹ́rí. Ayọ̀ yín ò ní bàjẹ́. I been dreaming of you since mo ti ń lálàá pé èèyàn gidi, ẹni ayọ̀ kan wọnú ilé yìí, òtè délé ni. Ẹ ó yá, wá lọ kó lọ bá mi mú nǹkan tó máa mú wá, lọ mú nǹkan tí wọ́n máa mú wá.
Ẹ tún máa ṣe mí lálejò. Àlejò rẹpẹtẹ lẹ máa ń ṣe.
This is not rẹpẹtẹ. This is not rẹpẹtẹ. Kò rẹpẹtẹ. See, see.
Àbí.
Yeah. Thank you. Thank you. Ẹ ṣé daddy, ẹ ṣe wọn kó àlejò mi sá.
Ah, mi ò tí sàlejò, mi ò tí sàlejò. Àló máa jẹun bí. Ẹ sórí ohun tí mo wá ń bẹ sọ lẹ́ẹ̀kan. Nínú ilé yìí, àwa yìí sojú méjì. Lẹ́yìn ìgbà tí màmá ẹ̀ dẹ̀ ti kú, mi ò fẹ́ ẹlòmíì mọ́. Kò sí obìnrin kankan ò dáṣẹ̀ wọnú ilé yìí lẹ́yìn màmá ẹ̀. Mo dẹ̀ ti bó náà sọ̀rọ̀, kì í kóbìnrin kiri, kò ní kankan. Mo ti ń sọ màkà pé kí ló ń ṣe wọ ọmọ yìí tiẹ̀ múyàwó wà, múyàwó wà, títí dìgbà tó wá ń sọ ọ̀rọ̀ tiyín. Now, òun náà ò ní fẹ́ ẹnìkankan lẹ́yìn ìwọ nìkan tí mo ti rí yìí. Mi ò gbọ́dọ̀ tún rí ẹlòmíì mọ́. Mo dẹ̀ tún fẹ́ nǹkan kan nísìnyí báyìí, bẹ́ẹ̀ sì wà yìí, mo fẹ́ kẹ́ ẹ tètè kẹ́ lóyún, kẹ́ ẹ bímọ, kí n gbé ọmọ ọmọ mi báyìí, kí n gbé jó. Gbogbo yìí tó wà lọ́kàn mi nìyẹn. Ọlọ́run á dẹ̀ gbàládùra fún wa. So mo fẹ́ kẹ́ tètè kẹ́ múra ẹ wedding yẹn, ká tètè ṣe kíákíá ni. Ẹ bí mo ṣe ń fẹ́ nìyẹn.
In fact, daddy, inú mi dùn sí yín gan-an. Inú mi dùn láti ẹ̀ ti mọ̀ yín gan pàápàá in the first place. Ah no, mo were encouraged and mo dẹ̀ like yín gan. Ẹ ṣe mọ̀, mo like bẹ́ẹ̀ ṣe máa ń ṣe, mo like ìwà yín. Funny gan. And kẹ́dẹ̀ máa mi dúpẹ́ lọ́wọ́ Àlàbí. Daddy, ó try, ó dúró tì mí. Ẹ bá mi dúpẹ́ lọ́wọ́ ẹ̀.
Kò gbọ́dọ̀ má try fún ẹ, kò sẹ́lòmíì fún mọ́, ìwọ nìkan náà ni. Kò gbọ́dọ̀ má try fún ẹ. Àwa máa ń dúró, a máa ń dúró ti ẹni tá a bá ń fẹ́, a máa ń dúró tì ní.
Ẹ daddy, èmi náà máa ṣe ọmọ fún yín. Aṣọ bẹ́ẹ̀ ni sà. Torí bàbá dáadáa ni yín.
Àwa máa dúró tì ẹ o.
Mo dẹ̀ gbọ́dọ̀ encourage yín. Ṣẹ́rí tí mo dẹ̀ fẹ́ kọ ìsà token náà ni. Mo mọ̀ pé inú yín á dùn sí. Kẹ́ bá mi manage ẹ̀.
Àwa máa dúró tì ẹ.
Daddy, ₦100,000 lélẹ́yìí from me to you.
Àwa ló yẹ ká tó fún ẹ lówó.
Èmi tí mo ti ń rò pé n bá gbowó pension mi o, kí n mọ bí mo yẹ máa ṣe, kí n yọ owó fún ẹ, máa bẹ sí méjì, kí n kó dajì fún ẹ. Ó ti tẹ́ wa lọ́rùn tó ọmọ ní ẹ. Ok, ah, 100,000. Ìyá àdá sórí nínú ilé yìí, ah, kódà ìwọ ló ní o mọ kí tí mo kàn fẹ́ kó ṣe fún mi. O gbọ́dọ̀ jẹ́ nínú ilé yìí. Mo dín àwọn ìgbín kan, a dẹ̀ fi ata yìí rẹ́súrẹ́sú, ẹ wàá fẹ́ kọ́ wàá fi jẹ́ ẹ. Àkọ́kọ́ nìyẹn. Ẹlẹ́ẹ̀kejì, kó wá bá mi wá picture tó jẹ́ different different one, kó jẹ́ 80, kó bá mi wá kíákíá, mo fẹ́ lò ó. Bá ṣe ṣe gan tó bá yà, tí ò bá ti kíkó tó mú òun náà lọ, kẹ́ tó lọ yà wọn tó tóbi gbàngbà, tó tóbi tí gbogbo èèyàn á máa rí látọ̀ọ̀kan, kó bá mi ṣe kó dáa. Inú mi dùn, ó ṣe gan.
Okay, sir.
Ó ṣe má.
Bàbẹ́.
Ọ̀mẹ́ ọ̀mẹ́.
Ó wà Àlàbí, kí daddy fẹ́ fi pictures 80 ṣe? Ṣé ilé ò pọ̀ jù báyìí? Kí ló dé?
Àbíkẹ́, o ti bọ́ sáyé. Sórí bí daddy ṣe gba tiẹ̀ yẹn báyìí, kò sí nǹkan mímọ́.
Èmi náà dẹ̀ like wọn, mo like daddy gan, mo like wọn.
Picture 80 tán tún béèrè yẹn gan, ó kéré. Ojú TV wọ́n á lẹ̀ mọ́, ceiling fan wọ́n á lẹ̀ mọ́, standing fan wọ́n á lẹ̀ mọ́, gbogbo inú company pátápátá náà máa fi pictures ẹ sí. Àwọn tó ṣe máa béèrè mọ́.
Ah! Tó bẹ́ẹ̀ tó bẹ́ẹ̀.
Ṣé orí tí popsi mi ti like ẹ báyìí? Ikú nìkan ló lè yà wá.
Èmi gan like wọn. Èmi gan like wọn, in fact. Ah, no. Very
Get out from that place, yo. Kí ló ń ṣe wájú mọ́tò? Kó wájú mọ́tò fún mi jọ.
Sàrà ń jọ̀bọ̀.
Leave that place. Ọ̀pọ̀ kò fún bẹ́ẹ̀ ni.
Sàrà ń jọ̀bọ̀. Alabi, ìwọ máa worry ní tiẹ̀, máa handle rẹ̀ ṣùgbọ́n máa worry. Ẹniọlá, kó wájú mọ́tò mi.
Kẹ̀kẹ́ bọ̀bọ̀.
Ẹniọlá, mo ní kó kúrò níwájú mọ́tò mi.
Kẹ̀kẹ́ bọ̀bọ̀.
Ẹniọlá, for the last time, má jẹ́ kí n repeat ara mi mọ́, kó wájú mọ́tò mi nísinsìnyí.
Ó jẹ́wọ́ ni o. Ó jẹ́wọ́ ni o. Kẹ̀kẹ́ bọ̀bọ̀.
Àbíkẹ́, mo rí tí o dárúkọ wèrè yẹn lẹ́ẹ̀kan, ṣó mọ rí ni?
Alabi, má worry, mama explain baba.
Èmi ò dẹ̀ wá rí bẹ́ẹ̀ yẹn o. Àbí báwo lọkùnrin ṣe wá burú tó yìí? Kéèyàn wà kó má ní ẹ̀rí ọkàn rárá.
Ṣorí ọmọkùnrin tó ń wò yìí, ẹni tó bá rí bó ṣe ń yàwó kiri yẹn, wọ́n á rò pé bóyá òun mọ̀ kó mu ni, àbí wọ́n ṣépè fún bí kan, àbí nǹkan kan ṣàrọ́ lù ú, àbá fi ṣe. Wọn ní mọ̀ wípé greediness, torí owó, ojú kòkòrò owó, òun ló bá débi tó dé yẹn. Ó ga o, iṣẹ́ náà ló wá pọ̀ tó yẹn, ó pẹ́ díẹ̀.
Actually, mo ti rí àwọn people yẹn, a dẹ̀ ti jọ ṣe àwọn meetings, even àwọn document tí mo gbà, yeah, lélẹ̀ ṣó ti rí bẹ́yẹn. So ìgbà tí mo gba àwọn ilé iṣẹ́, a ṣe àwọn meetings kan, wọ́n jẹ́ kó máa yé mi pé gbogbo estimations yẹn tá a ṣe tán, a rí pé a máa need about 50 million to carry out project yẹn, ṣe get, ká lè fi get àwọn buildings yẹn ready, then ká lè expand company yẹn. Ṣùgbọ́n tá a bá ṣe irú nǹkan bẹ́ẹ̀ yẹn, ìwọ gan tó ní company ní àmà dùn, even popsi tó fi ẹ́ sí dìkíní, tó jẹ́ pé òun ló ní gbogbo Bàbá yẹn gan inú ẹ̀ máa dùn lọ́hùn pé òun rọ́mọ gidi tó tóun lè fẹ̀yìn lẹ̀ fún. You get? Kọ́tà kan wo pé tá bá ṣe bẹ́ẹ̀ yẹn, ṣùgbọ́n á make sense, kò ní dàbí pé a tún máa lọ máa yáwó láti ibì kan láti fi díbì kan, ṣó get?
But dear, mo ń appreciate gbogbo nǹkan tó ti ń ṣe náà anyway. Mo dẹ̀ trust ẹ, at least anything tó bá wà lọ́wọ́ ẹ̀, mo gbà pọ́wọ́ mi náà ló wà. But ó mọ nǹkan tí mi ń rò lórí ọ̀rọ̀ owó yẹn. Mo ń wò pé ₦50 million, ṣó o feel pé ó ti pọ̀jù fún project yẹn ṣá?
Àbíkẹ́, kò yẹ kó jẹ́ ìwọ ló máa sọ̀rọ̀ báyìí náà. You know I mean, I'm equal to the task. I can handle it with care. Ká ṣe everything lọ, so a lè expand gbogbo company yẹn. Ah, kò yẹ kó jẹ́ ìwọ ló máa sọ pé ọ̀rọ̀ 50 million. Ah, no, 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 because wọ́n ṣì máa ní ìdìwọ́ náà. Yes, wọ́n ṣì máa ní ìdẹ because tá a bá ní àwọn meetings kan tá a fẹ́ ṣe, about two three meetings, ó ṣì máa attend because wọ́n máa ní àti rí CEO tó máa sign and you will stand as the CEO, ṣó get?
Okay. Mi kì í fẹ́ kó máa sọ̀rọ̀ bẹ́ẹ̀ yẹn. Òun sọ̀rọ̀ ẹnìkan ló lówó àbẹ́ ẹnìkan ló ná àbí nǹkan kàbẹ́ ẹnìkan ló manage ẹ̀. Ìyàwó rere ni mo fẹ́ jẹ́ lọ́dẹ ọkọ. Ọkọ dẹ̀ lólówó orí aya. So ìgbà ìwọ gan ló yẹ kó máa manage owó náà gan pàápàá tó bá ṣe pé o tẹ̀ tún tẹ̀ fún mi ní space. Ẹ ok, kò sí wàhálà. Nǹkan tí màá ṣe ni pé màá tètè issue owó yẹn out as quick as possible so that màá tètè ṣe payment yẹn. Adé bẹ̀rẹ̀ sí ní project, abẹ́rẹ́ project yẹn, so it's better.
Even tó bá ti dìgbà yẹn, wàá wá síbẹ̀, wàá sign check, wàá dẹ̀ transfer ẹ̀, wàá dẹ̀ lọ cash ẹ̀ ká ṣe.
Kékeré nìyẹn, kékeré nìyẹn.
Ẹ ṣe.
I understand them these days o. Tàbá mú káyọ̀ wá máa pariwo àdàbí àdàbí. Ah, wá ṣe ìwọ mọ̀ pé nǹkan tẹ́nìkan ṣe tó kán lápá òun lẹ́nìkan ṣe tó fi lówó ni? Kí ló kàn wọ́n pẹ̀lú àdàbí? Ah, ìgbà tó dọ̀tẹ́ anybody àmọ́ báyìí ṣe ìwé anybody wa la jẹ́ la mú la kó jẹ bí macaroni o. Kí ló ṣẹlẹ̀ wá máa pariwo àdàbí àdàbí? Ṣé check eléyìí tó wà lọ́wọ́ wa ń ṣe sáfẹ́ fi lójú ni? Ah, wá má yẹ kó dópin lọ́tẹ̀ tiẹ̀ o.
Ìtẹ̀lẹ̀. Ìtẹ̀lẹ̀. No, kí ni problem ẹ̀yin guys, for God's sake? Kí ni problem yín? Ẹ ò feel pains mi. Ẹ mọ bí mo ṣe ń feel deep down. Mo ní pé mi ò fẹ́ ya wèrè. Ṣebí mi ni mo ríṣẹ́ yìí? Èmi Àlàbí ni mo rí tí mo mú wà náà.
Àlàbí, dákẹ́jàre, kò jẹ́ ká gbọ́ràn. Ó kàn ń pariwo àdàbí, ó ìwo condition rárá. Nígbà tí mágà tèmi gborí wọlé, kò yẹ ń sìn àjọ jẹ́. Ó fẹ́ jẹ́ kí n bínú. Má rí púpọ̀ ojú mi o, mi ò dẹ̀ ní láìkí ẹ o.
Ọba, ó ń sọ̀rọ̀ condition. No, máa yín sọ̀rọ̀ condition. Irú condition ló fẹ́ fẹ́ kémi náà kó sí? Ìgbà tẹ́ bá ti rí mi tí mo wà ókè báyìí láàrin yín, kẹ́tù wá rí mi láàrin ọjà tí mo bẹ̀rẹ̀ sí faṣọ ya, tí mo bẹ̀rẹ̀ sí ya wèrè, báwo lẹ́yìn máa feel? Ṣé máa lè tọ́ka sí mi pé Àlàbí nìyẹn o, pàdí mi nìyẹn o, òun ló ti jájà yẹn? Ẹ wò, máa pack out.
Alabi, kí ló ń ṣe ẹ́ now? Wetin dey do you? Ah, no, kí ló wà náà rẹ̀ ta fẹ́ understand? Tell me. Àbáwí táìrí oníwọ̀ ni lọ́ọ́ múṣẹ́ ìwà. Ṣé wọ́n ti gbà yé pàjọ oríṣẹ́ yìí ni? Ṣé nítorí pa tọ́ ikọ̀ tó yẹ kó wọ́n ló mú yìí ni? Ah, kí ni problem ẹ̀? Máa wò mí àríyọ̀ ìgbà tí mo lọ sọ́jà tí mo mú market wálé. Àmàjọ jẹ́ màá ní. Ìṣọ̀lá lélẹ̀ ìgbà tó lọ sọ́jà tó gbé ọjà wá àjọ jẹ́ ni. Ah, ó wá dìgbà tí o fẹ́ máa sọ fún wa pé ẹ bó ṣe ń lọ, bó ṣe ń lọ, bó ṣe ń lọ ilé.
Ẹ wo, alùbàtà kan kì í dárin, à ń pè kíní ìlówó ńlá ronú. Èmi ni mo ríṣẹ́ tí mo múṣẹ́ wá. Èmi mo tún ní mi ì ṣiṣẹ́ mọ́, kí mi ì ṣiṣẹ́ mọ́, mi ì ṣiṣẹ́ mọ́. Ẹ wo, ẹ máa fún mi ní breathing space, mo fẹ́ lọ rí bàbá Àlàbí. Good day.
Ìṣọ̀lá, Ìṣọ̀lá ò sọ anything ni. Ah, ó dẹ̀ ń wò bóyá ń sún ìṣòro, ń kàn pariwo, ń pariwo, ń pariwo látàrí òkàn sọ ọ̀rọ̀ kan. Ṣé wọ́n ti gbà yí pé format tí wọ́n yìí o àwa la fún?
Kò ń ṣe wípé kò wù mí láti sọ̀rọ̀. Nínú gbogbo igi márùn-ún tó yẹ pé a máa kán ìkọ́ dànù, ó ní Alábí tó ń lọ yẹn. Mò ń fura ni, ó dàbí ẹni pé Alábí ti gbàbọ̀dé. Ẹ jẹ́ àfura o.
Sọ̀nà èmi gan wò ó náà, kí ló dé tó bá dé àwa táwọn fún ẹ format, wọn náà máa tún wá padà wọn máa fún wa format ṣáàjọ má jà ní àti lórí Yahoo Messenger náà. Àwọn tí ń gbà bọ̀, àwọn tí ń gbà bọ̀ lọ́wọ́ ló sọ yẹn tí ń gbà bọ̀.
Gbogbo nǹkan tó sọ pátápátá ni mo ti gbọ́. Ohun tí wọ́n ń pè ní ènìyàn nìyẹn, àbìdí yanyan. Tí a bá ń bá ènìyàn ṣe, ó yẹ kí a máa ṣọ́ra wa. Ṣùgbọ́n mo mọ̀ pé gbogbo yẹn láìpẹ́ á dohun ìtàn. Bọ̀bọ́ tí o sọ ń pa ẹ̀yẹn, oní number one suspect wa. Again, òun ló tún máa dúró as informant fún wa. So jẹ́ kí bọ̀bọ́ yẹn máa wà ní ọwọ́ ọ̀tún ẹ̀ lóòrèkóòrè. Mo mọ̀ pé láìpẹ́ I get gbogbo information yẹn perfect. Ṣé wọ́n take note?
Yes, sir.
Ẹ̀gbọ́n, ṣé tó bá jẹ́ pé tí ọmọkùnrin yẹn ni, kékeré nìyẹn. Ṣé ọmọkùnrin yẹn bó ṣe wà yẹn, nǹkan tí mo gbé ṣe inú ìgbésí ayé kò kí n ṣe kékeré. Mo mọ problems ẹ, èmi náà dẹ̀ ti help ẹ láìmọye ìgbà. So kò sígbà tí mo pè tí ò ní jẹ́ mi. Tẹ́yìn tí bá ṣàtì ní ìdẹ, ẹ jẹ́ kí n mọ̀, mo máa provide ẹ.
Wá jọ o, má jẹ́ kí inú bí ẹ débi tó máa take law into your hand o.
No.
Àbíkẹ́, mo mọ̀ ẹ́ o, má jẹ́ kí inú bí ẹ débẹ̀ o. And again, any information tó bá ti gbọ́, èmi láago anytime.
Ẹ má worry, ẹ má worry. Ṣé mo ṣáà ti fọkànbalẹ̀ wípé ẹ ti wà pẹ̀lú mi, ó ti tán.
Fọkàn rẹ balẹ̀ bí mo ṣe sọ yẹn, everything máa jó láìpẹ́. Everything lè wà yàtọ̀.
Bàbá yín sọ̀rọ̀ lórí àwọn.
Bẹ́ẹ̀ni.
Ẹ bínú pé mo pẹ́. Ẹ ṣe rí àwọn owó tẹ fún mi ẹni mo lọ ṣe one or two things pẹ̀lú ẹ.
Ah, ó necessary, ó necessary.
Ẹ tún àbí ti pẹ́ àmì.
Really kò pẹ́ púpọ̀ náà, but timing yìí náà ṣe right.
Èyà, ẹ má bínú. Ẹ so kí ló ń ṣẹlẹ̀ báyìí?
Anyway, èmi kàn fẹ́ dúpẹ́ gidigidi gan-an ni lọ́wọ́ ẹ̀ fún gbogbo àdúrótì àti gbogbo àwọn everything tó ń ṣe fún mi. Mo dúpẹ́ gan-an ni. Bọ̀kọ́ tí mo kàn mọ̀ ní wípé tó bá wo right ẹ̀ ń bí, ọ̀gá ọlọ́pàá ló wà ń bẹ̀. Ṣọ́ra àwọn tó wà ń bẹ̀ yẹn náà. Ah, oh, good, good, good. So bóyá àwọn akúkú gba ẹnu mi sọ̀rọ̀, wọ́n á explain bí everything ṣe jẹ́.
Àríyọ̀, fọkàn rẹ balẹ̀.
No problem, no problem. Just relax, relax and hear him out. Tó wọ́n máa fi gbọ́rọ̀ ẹnu wọn, ìwà wà convinced wípé kò sí ewu, no, kò sí wàhálà at all.
Wo àwọn guys tó wà lẹ́yìn ẹ̀yìn, CID ní gbogbo wọn. Wo àwọn kọ̀ọ̀kan tí wọ́n hang around nínú garden yìí, detective ni wọ́n. And bó ṣe ti wọ bíbá yìí ni wọ́n ti rí ẹ lẹ́yìn, tó ń túmọ̀ sí wípé mo fi fún ẹ ní ìfọ̀kànbalẹ̀ pé kò sí problem. Hello, wo phone numbers yìí.
First thing ní nọ́mbà yẹn, nọ́mbà popsi mi ni.
Nọ́mbà popsi yẹn ni. The last one yẹn ńkọ́?
Ah God, tí wọ́n sí mi rè.
Tí wọ́n sí yẹn ni. Shop number tó wà nísàlẹ̀ yẹn ńkọ́?
Ah, nọ́mbà ṣọ́ọ̀bù popsi mi rè.
Kó lè fi mọ̀ wípé mo mọ everything nípa ẹ̀. Nǹkan tí mo ní látọ̀dọ̀ ẹ rèé. O ti cooperate pẹ̀lú Àbíkẹ́ láti ilẹ̀ wá, o ti ṣe ọmọlúwàbí sí. Mo fẹ́ kó cooperate pẹ̀lú èmi náà láti lè get rid of this nonsense tó ń ṣẹlẹ̀ yìí.
Àti Làbákẹ́.
Come on.
Ah. Ẹ sà, ṣé nǹkan tó ṣẹlẹ̀ lélẹ̀, ṣé lọ́jọ́ tí a rí àǹtí Àbíkẹ́, fine, à ń wò pé ah, ọmọbìnrin ló rẹwà báyìí, I understand. Amẹ́ta la fẹ́ make move láti lọ bá wọn, but à ń wò pé ah, kò make sense náà lára amẹ́ta pé kéèyàn kan lọ́nu wa. So àwa decide láti toss coins pé ẹni tó bá ti win ló máa lọ bá wọn. So bàtà toss coins yẹn, Alábí ló win. Bàtà Alábí tó wà, but àwa jọ ní argument pé ah, money maker làǹtí yìí náà, pé ọbọ̀ wọn lè ní popsi wọn lówó gan, pé ká máa job wọn.
Ooo, Àríyọ̀, mo enjoy ẹ. Ìwọ má worry, mo sọ fún yín kò sí problem.
Nǹkan tí ọ̀tá mi pé ká máa obtain wọn, ká máa mọ bá ṣe máa fi ọgbọ́n gba owó lọ́wọ́ wọn. But later tí a ti ń gba ọgbọ̀n kọ́mẹ̀, a ti gba many owó, wọ́n ti gba check jẹ́ pé a ti lọ gbà á, a ti lọ cash ẹ̀ ń bank, jẹ́ pé a ti share láàrin ara wa. But later mo kàn wó pé obìnrin là ń tì, èmi náà mo náwọn àbúrò obìnrin, mo dẹ̀ náwọn ẹ̀gbọ́n obìnrin. I'm the only son of the family. Wípé tó bá ṣerú ẹ̀ fáwọn àbúrò mi àbẹ̀gbọ́n mi, pé báwo ni mo ṣe máa feel? That's why mo ṣe wò pé mo ní guilty conscience. Mo fi wá bá àǹtí Àbíkẹ́ pé mo wá explain everything, gbogbo plans wa, gbogbo nǹkan tá à ń ṣe, mo explain fún wọn sá.
Àríyọ̀.
Sá.
Mo need àwọn vital information ní àkàtà ẹ̀ láti lè jẹ́ ká ètè get to the bottom of this problem.
Vital information? Ah! Ẹ sà, there is one thing tí mo lè sọ tí ẹ pé ó jẹ́ vital information tí bẹ́ẹ̀ sọ pé ẹ lè lò, but àárín èmi àtàwọn ọ̀rẹ́ mi ló wà. What really happen is pé there is one thing tó ṣẹlẹ̀ láàrin àǹtí Àbíkẹ́ àti Àlàbí the first time táwọn méjèèjì tọ́jọ́.
Bọ̀bọ̀ yìí.
Sir.
Fọkàn ara ẹ balẹ̀. Oh God, sọ̀rọ̀ fún mi kí n gbọ́.
Okay, ma sọ everything. The first time tí àǹtí Àbíkẹ́ àti Àlàbí tọ́jọ́ make love, Àlàbí record voice wọn in the process of the loving making.
Mo ń gbọ́, mo ń gbọ́.
Ṣé rí kí èmi àti Ṣọlá ká lè believe pé òun ṣe nǹkan yẹn, pé ó dẹ̀ ṣì wà ní process of the plan ìtajọ plan láàrin ara wa.
Orí rédíò ló fi record ẹ̀ sí ni?
Bẹ́ẹ̀ni, ó record ẹ̀ sínú fóònù. Èmi àti Ṣọlá gúnlájọ ní lórí fóònù, everybody ló ní lórí fóònù.
Ok, lórí fóònù yín, mo lè get ẹ̀.
Tẹ̀sí lè get ẹ̀. Ah.
Bọ̀bọ̀ yìí, gbogbo ọ̀nà mo ti fi assure rẹ̀, kò sí problem pẹ̀lú ẹ̀. Ohun tí mo need ni mo need. Tí o bá ti ṣe yẹn fún mi, màá free ẹ nínú case yìí. Kò yẹ nǹkan tí mo ń sọ yìí.
Ok. Tẹ bá ní kí n fún yín, máa fún yín. Sá, mo fẹ́ fún yín náà ní sá.
Ẹ má. Hello.
Sá.
Àríyọ̀. Nígbà tí.
Òun lè ń gbọ́ sá.
Oh, Àbíkẹ́. Àbíkẹ́, come on. Àbíkẹ́, fọkàn rẹ̀ balẹ̀.
It's alright.
Ọba mi. Àríyọ̀, o lè ṣe nǹkan kan fún mi?
Kí ni ẹ sà?
Ṣé o lè fún mi for now kí n kàn fi get àwọn informations tí mo need yẹn? After ẹ, máa fún ẹ padà. Oh, don't worry, ṣé bí mi ni mo sọ fún ẹ? Àríyọ̀, thank you very much. O ṣé. Má worry, má worry. O ṣé, o ṣé. Thank you very much. Àwọn nǹkan tí mo expect kó ṣe náà ló ti ṣe yìí. Mo dẹ̀ wá fi gbogbo ọ̀nà, mo fi ń promise ẹ, mo fi ń dẹ lójú pé o ò ní ní problem ní case yìí. Wọ́n á yọ ẹ́ bí ẹni yọ jìgá báyìí ni. You free, o free láti lọ, o free.
Ah, no. Ó ga ọ. Ẹ ó mọ nǹkan. Check yẹn ni mo ti kọ yìí. ₦400,000. So mo ti kọ síbẹ̀.
400,000. Thank you very much. Thank you so much.
Ó máa dúpẹ́ lọ́wọ́ mi mọ́. À ń dúpẹ́ ara ẹni. Ah, ah. Every time wàá dẹ̀ máa dúpẹ́ dúpẹ́ dúpẹ́. Kí ló dé? Ṣé mi lè ṣe fún ẹnì kan tí bá ṣe fún ara mi mo ṣe fún? Ẹ mọ nǹkan tí mi kàn ń rò. Èmi wò pé èyí tí mo fi ń kówó fún yín pé kẹ́ máa lọ sábúlé yìí. Why tí mi nǹkan fúnra mi ò tiẹ̀ ṣe kẹ́rù kí n tẹ̀lé yín? So that nǹkan tó bá ṣẹlẹ̀ àbí nǹkan tẹ́ bá need, má lè máa attend sí immediately. Why tí mi ṣe tẹ̀lé yín, mo fẹ́ lọ.
Bá wa lọ.
Yes.
Àbíkẹ́, o ò lè lọ o. O ò lè tẹ̀lé wa lọ.
Lọ bo?
Lọ sí abúlé sà.
Ah! Láyé ẹlẹ́dàá mi ò ní jẹ́ sórí burúkú, mi ò ní sórí burúkú láyé mi. Ẹ́ ah, Ọlọ́run á wù ẹ́ fún mi, ẹ̀mí á gùn, ò ní sánkú. Ẹ́ lábúlé wa, abúlé lọ ń pè báyìí lọ mọ́rẹ́ lọ́wọ́. Ẹ́ jẹ́ n sọ̀tàn kékeré kan fún ọ. Sórí ìyá rẹ̀, ìyá tó bí Àlàbí yìí tó jẹ́ ìyàwó mi, bọ́ ti rẹwà yìí bẹ́ẹ̀ náà ló náà rẹwà. Ọdún tí mo mú lọ sábúlé wa báyìí tí mo lọ rèé fi hàn gẹ́gẹ́ bí ìyàwó gbà náà, eléyìí wà ń kéke la bá lọ. Ha! Ńgbà tá a dé báyìí, jọ́ kẹta òun ló kú. Wọ́n mú ẹ̀jẹ̀ rẹ̀ gbẹni, wọ́n mú gbẹni. Ha! Sórí n ò ní rí láburú o. Jẹ́ kémi pẹ̀lú rẹ̀ kárọ̀ra lọ jẹ́. Bàbá sì ti débẹ̀, à náwó. Bàbá rówó ná, à náwó. Bàbá sì rówó ná, tá a bá rí ṣe. Torí ẹni tó rẹ̀ tá à ń lọ báyìí, ó forí ṣubú lórí ọ̀kadà ni. Ọ̀kadà ní ń gùn. Wọ́n sì ní kí wọ́n dé koto. Òun lọ́kọ̀ wọ́n ní koto tó nílé tó bíi méjì, kò dé koto. Ó wá lọ rèé forí fọ́lẹ̀. Eléyìí ò ní gbogbo wa ní wàhálà wa bá nìsín. Wọ́n sì ti mọ̀ pé ọmọ tèmi òun ló jẹ́ bíi búrẹ́dì winner. Ojú wa náà wọ́n ń wò náà fi dá gbogbo ẹ̀ lé wa láyà. Ká tún wá mú wọ náà lọ́bẹ̀. Ibi tí wọ́n bá ti ń náwó tó ti ń náwó lọ́hùn tójú rẹ̀ ò gbà wà á ní kinní kan. À wọn ò ní rí láburú o, jẹ́ káwa ó lọ.
Ẹ daddy, ọ̀dà Tẹ bá insist pé mi ò ní lọ, máa gbọ́ sí yín lẹ́nu. Àmọ́ mo ti ṣètò 400,000 síbí báyìí. So tẹ bá débẹ̀, anything tẹ bá tún need kẹ́kàn sí mi, máa send it down.
Sẹ́ẹ̀kì, ah, èyí lọ́wọ́ lọ́ọ̀ lọ ọtí lọ, èyí lọ jù báyìí náà lọ. Àwọn Ìjẹ̀bú wọn ní àjò òjò wò òwò tún wá rè gangan gangan bàbá àjò ọtí lọ o. Ẹ bá ti ṣe nísìnyí ni pé àwa ò lọ, bàbá sì dọ̀hùn bí a bá nílé irú eléyìí náà dé, bọ́ bá ti àfẹ́ sẹ́kù díẹ̀, àmọ́ bá ti pè àbí.
Thank you very much.
Oh, my pleasure, my pleasure. À ń dúpẹ́ ara ẹni, ẹ máa dúpẹ́ lọ́wọ́ mi mọ́. Daddy, ẹ kí n máa lọ.
Ẹ ọ̀dà ẹ lọ bó ọ tí ì lè lọ o, ọ ìtì ẹ fẹ́ jẹun tó o bá wá bí yìí, ẹ máa jọ̀wọ́ wa díẹ̀díẹ̀ náà.
Daddy, ẹ jẹ́ kí n máa lọ.
Ọ̀dà bọ́bá lọ jẹun, ẹ sọ̀rọ̀ díẹ̀. Ẹ bára yín sọ̀rọ̀, èmi ti ń wọlé lọ. Ẹ ṣé, thank you very much.
Ó dà sà.
God bless you.
Àbíkẹ́.
I love you. Ah, ah, ẹ ló máa dúpẹ́ lọ́wọ́ mi mọ́. I don't like it. Má máa dúpẹ́ lọ́wọ́ mi mọ́. Má bẹ̀ dà.
Ẹ bá rí bàbá náà, àwọn náà gan ẹni ńlá títí ńlá.
Ẹ ṣé, ẹ ṣé, ẹ ṣé, ẹ ǹlẹ́ ìyá mi. Ẹ ṣé, ẹ ǹdé, ẹ ǹdé, ẹ ǹdé, ẹ ṣé, Ọlọ́run ló ṣe ẹ kú kalẹ̀. Ẹ má bínú pé ó pẹ́ wá díẹ̀. Àdúpẹ́, ẹ ṣá má bínú pa pẹ́.
Ẹ pẹ̀lẹ́ o. Àwọn ìyá fọ́tò nìyẹn. Ayayayaya. Bàbá màmá rẹ̀ kọ́yọ́kọ́yọ́.
Àbí o, ẹ ṣé, ẹ kú jókòó.
Àwa.
Ẹ dúpẹ́ àdá o.
Fọ́tò dé o. Yóò lọ ẹ bá ti yà.
Ẹ ṣe ìnira.
Ẹ kó lè dá ní.
Kété sí abẹ́ ṣọ́ọ̀ṣì àbúlé.
Ẹ kó lè dá náà ní.
Ẹ súnmọ́ díẹ̀, ẹ súnmọ́ díẹ̀.
Ẹ̀rí ọ̀rẹ́ mi àmọ̀tẹ́kùn tí fìlà bo etí ìwé náà tó fẹ́ wọnú. Ọ̀rí fìlà bó ti so etí.
Màmá mi kọ́yọ́kọ́yọ́.
Kọ́yọ́kọ́yọ́.
Ẹ bá mi tó báyìí ní ìjọba mi. Ẹ bá mi tó báyìí ní ìjọba mi.
Ẹ̀yà fọ́tò.
Ẹ
Ẹ o ṣe, o ṣe, o ṣe.
Ilé ọkọ ló ń lọ yìí, ilé ọkọ tó dẹ̀ ń lọ yá sọ èso. Á sọ ẹ̀ sáyọ̀ àtàlàáfíà. Níwòye ẹ̀mí ọmọ là ń bẹ́ kọ́ àbẹ́ ilé ọkọ mi.
Ó yá, wá jókòó báyìí.
Ẹ jókòó báyìí.
Jókòó, ẹ̀yà jókòó.
Báyìí báyìí.
Ẹ bí àwọn ọmọ mi náà ní sí. Ó ṣàdúrà fún yín.
Ẹ ṣàdúrà fún, ẹ ṣàdúrà fún. Ẹ sóríire, ayé yín ọ̀dà òbí.
Ẹ jókòó fún ọ bẹ́ẹ̀.
Ya fọ́tò.
Ẹ lọ báyìí. Ó yẹ ẹ wọ báyìí.
Bàbẹ́. Mo kọ́ gbé nǹkan mi.
Bàbẹ́.
Àṣẹ àwa ṣe wà.
Àbíkẹ́, ibi ló wà ní ọ̀wọ́lé wá sùn. Kí ló ṣẹlẹ̀?
Àbíkẹ́, jọ̀ọ́ dáríjì mí. Mo mọ̀ pé mo ti ṣẹ̀ ẹ́. Mo ti ṣẹ̀ sílẹ̀ dá ẹ.
Mo ti ṣẹ̀sìn tó ní sí mi. Jọ̀ọ́, Àbíkẹ́, dáríjì mi.
Kí ni? Ṣe léyìí, gbogbo eléyìí, ó ṣe mí, ó ṣe mí. Ṣebí ara àbúrò bàbá ẹ tí ó ní accident tó fẹ́ kú, tẹ́ ń gba owó lọ́wọ́ mi tí mò ń kówó lẹ̀, ṣe bá ara ẹ̀ tí ó yà, ṣe ó ní gbogbo eléyìí táwọn wò lẹ́yìn náà. Ṣé ó ṣe mí? Ó ṣe mí.
Mo ṣe é.
Kí n dárí jẹ fún kí n sẹ́ àlọ́ ó ṣe mí. Alábí, ìwọ. Kò sọ kò ní dá fọkùnrin. Ó ṣe mí, ó ṣe mí, kò sí nǹkan tó ṣe fún mi, kò sí nǹkan tó ṣe fún mi. Àmọ́ bó ṣe wà yìí, Ọlọ́run máa fi ẹjọ́ òfin. O ò lè lọ free láyéláyé, kò possible.
Àbíkẹ́.
Mo máa fi ẹjọ́ òfin.
Yé! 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 Àbíkẹ́ mi ni! Àlàbí, Àlàbí ni! Àbíkẹ́, yé! Yé!
Ọwọ́ ta ni pants yẹn wà ní gbogbo yẹn? Just give it to me. O gbọ́dọ̀ pọ̀ o. O gbọ́dọ̀ bí o lè gbọ́dọ̀ tú dànù tó bá fẹ́ kó o kú nísinsìnyí bí mo ṣe ń wẹ̀ yẹn. Come closer. Gbé ọ̀nà wá sí ibà yìí. Open it. Wide. Tó bá fi lè jábọ́ lẹ́nu rẹ̀, o ti kú. Ẹ sọ. Tó bá jábọ́. Ẹ sọ.
Ọmọ rẹ̀ mi!
Ẹ sọ pa.
Ọmọ rẹ̀ mi! Ọmọ rẹ̀ mi!
Ẹ sọ pa.
Ọmọ rẹ̀ mi! Àbíkẹ́ jọ!
Tó bá kọ́ mi, tí bá gbọ́, tó bá gbọ́, tó kọ́ mi bá jáde ní ẹnu ẹ̀, fẹ́ kú nìyẹn. Ìwọ.
Yé! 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 Àbíkẹ́ mi ní yẹrẹ wọ! Àbíkẹ́!
Ó gbọ́dọ̀ pọ̀ o, ó gbọ́dọ̀ pọ̀ o, ó gbọ́dọ̀ jábọ́ lẹ́nu ẹ̀ o. Jábọ́ wà jẹ́. Ó yẹ gbé. Ẹ gbé.
Àbíkẹ́, mo ní kó má take law into your hand. Ẹ n tó ṣe ti pọ̀ jù. Ìwọ dẹ̀ wà bẹ́ẹ̀ o.
Níwọ̀n ìgbà tí mo ti sọ fún tí ò ti gbọ́, kò sí nǹkan tí mo fẹ́ ṣe sí i.
Ẹ̀hẹ́n, tó bá kú sẹ́yìn méjì lọ ṣe bá ojú yín á já. Ok, àwọn wo làwọn eléyìí?
Àwọn staff office ni.
Ẹ bọ́ sọ́hun yẹn, ẹ bọ́ sọ́hun yẹn. Àbíkẹ́, n tó ṣe ti pọ̀ jù. Tẹ́ni yìí bá kú sí ẹ lọ́wọ́, kí ló fẹ́ kí n ṣe? Mí ní dá sí mọ́. Wo, ẹ bá mi tú, ẹ tú, ẹ tú, ẹ tú, ẹ tú. Ẹjọ́ tẹnu ẹ yẹn náà. Ìwọ náà bọ́ sílẹ̀ kó kúrò sílẹ̀ yẹn.
Kó gbọ́dọ̀ lọ o, ẹ má jẹ́ lọ o, ẹ wọ ọkú ṣẹ́rí kan tẹ ṣe ń sìn.
Keep quiet jọ, keep quiet jọ, kí ni mo ṣe?
Kí
Ẹ ṣe ti lọ ni.
Ẹ fi lẹ̀, ẹ fẹ́ jẹ́ kí
Ohun tó bá wọ́n ló mọ̀.
Yéé! Yéé! Ẹyin mi o!
If you move.
Ẹyin mi o!
Ẹ fi sílẹ̀, ẹ fi sílẹ̀.
Ẹyin mi!
Ẹ gbé màá yín dìde.
Ẹyin mi!
Ẹ gbé dìde.
Ẹyin mi o! Ẹyin mi! Ẹyin mi! Ẹyin mi o! Ẹyin mi! Ẹyin mi o! Ẹyin mi! Ah! Yé! Ẹyin mi! Ẹyin mi!
Ẹ ránṣẹ́, ẹ ránṣẹ́.
Ẹyin mi! Ẹyin mi! Ah! Ẹyin mi! Ẹyin mi o! Ẹyin mi o! Ẹyin mi!
Bàbá, ẹ má sáré ju o, ẹ dẹ̀ má ọ̀rá rìn. Ẹ sílẹ̀ tara yín o. Ẹ rìn.
Síbẹ̀ yẹn.
Mo fẹ́ sọ. Ọ̀tọ́lá, àbúrò rí mi bí. Ṣé o rí mi tí mo bára mi dé? Tọ́lá. Tọ́lá mi, jọ̀ọ́, mo ti realize mistake mi. Tọ́lá, jọ̀ọ́, ó drop ring wa ni. Engagement ring èmi àti ẹni. Ìgbà ìpọ́njú là mọ̀ rẹ̀. Ìgbà ìṣòro là mẹ́ni tó jẹ́ tẹni. Rántí o, Tọ́lá. For better for worse later. This is my worst moment.
Alábí, mo sọ fún ẹ títí ò gbọ́. Ìwọ àti bàbá ẹ ń play dangerous game. Ah! Ẹ ń pa gbogbo àwọn ọmọ ọlọ́mọ lẹ́kún. Ó mọ̀ pé ò ní fẹ́ wọn. Ò ń gba owó, ò ń gba ohun mèremère lọ́wọ́ wọn. Ẹ́ mo sọ fún ẹ, ò gbọ́.
Don't leave me. I love you. I will still make it up to you. Wo bí tá a ti bẹ̀rẹ̀. Wo ibi tá a bá dé. Ó dá mi lójú pé ọjọ́ iwájú wa ṣì máa lárinrin. Baby, gbà padà. You. I still love. Má lọ.
Take it easy, ẹni sùn.
Ẹ bá ń gbé ọlọ́pàá. Ẹ bá ṣe kú lọ. Ẹ bá ṣe kú lọ, ẹ bá mi pè padà. That is the love of my life. Tọ́lá! Ah!
Bàbá ẹ̀, bàbá ẹ̀, Yéṣùfù, Yéṣùfù.
Ọ̀rẹ́ mi.
Ṣé pé lóòótọ́ ni mo ti dán òun nílé lọ? Mo wá lẹ̀ ti kó wáì tó ti kọ́lé sí i.
N ò kọ́lé. Sọrí ilé yìí, ẹnìkan lè ṣe mí lóore. Wọ́n fún mi yàrá kan ní bọ́sì kọta lọ́run ni. Ńgbà mo ti tẹ̀wọ̀n dé, gbogbo nǹkan ti dàrú, kò sí jíjẹ, kò sí mímu. Gbà mí máa lọ ṣọ́ọ̀ṣì, wọ́n bá ń ṣe ìkéde, wọ́n dáwó jọ fún mi. Máa lọ mọ́sálásí, wọ́n ṣèkéde, wọ́n dáwó jọ fún mi. Ẹsẹ̀ gírí ilé là ń sùn, èmi àti òun, àwa méjèèjì àríbì kan sùn. Lẹ́ni wá wò mí jọ́ kan ló wá ní pé ká máa bọ̀ ní yàrá kan ní. Kódà jojúmọ́ ní fi ń ṣàdúrà fún pé lágbára Ọlọ́run, ire àtàánú Ọlọ́run yóò máa wọlé tó náà gbà gbogbo ni. Òun ló ṣàánú mi, kò sí nǹkan kan.
Yéṣùfù.
Ò rí mi báyìí.
Yéṣùfù.
Ò rí báyìí.
Àlàbí, àbọ̀mọ̀ rẹ kọ́ yìí.
Òun náà ni, òun náà ni.
Àlàbí àpọ́n.
Àlàbí Àpọ́n. So ti rí báyìí. Níjọ́ ní àná lọ́hùn tèmi ń sọ fún ọ, tí mò ń kìlọ̀ fún ọ pé ibi tó ń ti ọmọ yìí lọ, oko òparun ni. Ọ̀dà lóhùn òní gbẹ́nu mi sọ̀hún, ọ̀ ń jẹun ọmọ ni, ọ̀ ń ṣe èbó ńgbà náà lọ́hùn. Olórí tèmi ò pé wá wo ibi tó ti ọmọ yìí dé. Àlàbí Àpọ́n, Àlàbí Àpọ́n kọ̀tán. Ìwọ náà dúdú, pupa, àyìnrín, gúngùn, kúkúrú, wíwo ni ìwọ bàbá rẹ wá ń pàṣẹ obìnrin síra yín. Ṣe wá rí sọrí, ìwọ ló ti ọmọ yìí síbi tó dé yìí o. Ìwọ ló ti ọmọ yìí síbi tó dé. Eléyìí ó sì wàá jẹ́kọ̀ọ́ fúnrú àwọn bàbá alátẹnujẹ bí irú tiẹ̀ yìí. Bí ọba jẹ́ bẹ́ẹ̀ ni wọ́n sọ fún ọjọ́ náà, wọ́n sọ fún ọ, òun ló délẹ̀ yìí.
Bàbá ẹ̀, inú ń lọ mi, mo fẹ́ ṣègbọ̀nsẹ̀, tì mí lọ ṣègbọ̀nsẹ̀.
Ṣé bọ́ọ̀sì kankan tó bòde lẹ́ẹ̀kan?
Ẹ tì mí lọ, ẹ má jẹ́ ṣègbọ̀nsẹ̀ sára, ẹ tì mí lọ.
Yẹsùfù bẹ̀rẹ̀ ọmọ tì. Ọ̀ ń jẹun ọmọ nù. Àrò ń jẹ ọmọ tó sọnù. Àrò ń jẹ ọmọ nù.
Mo wo wà ayé o, mo wo wà ènìyàn. Mo wo wà ayé o, mo wo wà ènìyàn. Ọ̀rọ̀ ilé ayé wá kan bóbó. Ẹni tó lérò ló fi kú pànìyàn. Ayé lè tẹ̀bí tọ̀rẹ́, ẹ ṣọ́ra. Mo wo wà ayé o. Mo wo wà ayé o, mo wo wà ènìyàn. Mo ti rí kí n tó sọ. Mo wo wà ayé o. Ìrírí ló ń jà gbàlagbà. Ọ̀rọ̀ ilé ayé wá kan bóbó. Wá kan bóbó. Ẹni tó lérò ló fi kú pànìyàn. Ayé lè tẹ̀bí tọ̀rẹ́, ẹ ṣọ́ra. Àwọn tó nù ní ńlọ́pọ̀ lápànìyàn. Wọ́n ti nù ní láti inú ẹ̀dá ni wọ́n ti ń rọ̀bì. Abẹ́ orí. Kálára ṣọ́ra o, kò sẹ́nìkan fẹ́nìkan. Sẹ́nìkan fẹ́nìkan. Ayé tẹ̀gbọ́n tàbúrò ẹ ṣọ́ra o. Ayé lè. Mo wo wà ayé o, mo